Pàápàá jùlọ lórí àbúrò mi tájọ tí mo mú wá síbí, èmi àti ẹ̀jọ́ bó ṣe pè mí lọ́jọ́ òun gan kọ́ ló pè mí mọ́, èmi ló pè mí níjẹta, torí program Thursday ló máa ń wá, kì í wá sí service Sunday. Bí mọ́ èmi ṣe pè mí pé, "Ah, àbúrò mi yìí kò tán, ó ní problem." Ìkàrẹ́ ló wà tẹ́lẹ̀, kì í ṣe Àkúrẹ́ ló wà. Ó wá ṣe wà ní Ìkàrẹ́, first born táwọn àkọ́kọ́ bí, bó ṣe wedding, first born tàbí ó bí fúnra rẹ̀, ọmọ yẹn padà, ọmọ yẹn ṣaláìsí. Wọ́n wá ní kò lè dà bímọ fúnra rẹ̀, pé operation la máa fi bí ọmọ. Wọ́n wá ní irú ayé wo lélẹ̀ báyẹn bá wa fi operation bí ọmọ? Tòótọ́ ó fẹ́ bí first, second born, wọ́n fi operation bí. Ó tún fẹ́ bí sí third born, wọ́n tún fi operation bí. Àwọn méjì yẹn wà. Ẹlẹ́kẹta tó wá fẹ́ bí, wọ́n tún wá ṣe operation fún ọmọ yẹn, ó wá padà. Kó tó ṣàlàyé pé òun máa ń lálàá wípé ẹnìkan máa wá bá òun láṣepọ̀ lójú oorun, wípé báyẹn ṣe wá wá nìyẹn, pé bó ṣe wá bá òun láṣepọ̀ tó, ọmọ yẹn wá kú sínú ẹ̀ ní last year. Last year nìyẹn, ọmọ yẹn wá kú sínú ẹ̀. Wọ́n wá tún fi operation pé kódà gan mo donate ẹ̀jẹ̀ fún ní last year yẹn, ọmọ yẹn wá kú sínú ẹ̀. Wọ́n ṣàgbọ́ pé ká máa jìjà du ẹ̀mí ara ẹ̀, pé ká máa jìjà du fúnra ẹ̀, pé ká máa jìjà du ọmọ, pé ọmọ ti kú sínú ẹ̀. Wọ́n ṣàbẹ̀ sí ní sọ pé irú wàhálà ló délé. Àwọn sísà mọ́ èmi náà sọ pé ká ṣàbẹ̀ sí ní gbàdúrà. Mo ṣàpè bàbá, bàbá ní kò ní kú, pé á wà láyé, pé kò ní kú. So wá ṣàṣe rẹ̀ ní gbàdúrà, wọ́n ṣàṣe operation yẹn, òun wà láyé, ọmọ yẹn padà. Dókítà ṣàṣọ pé oògùn mẹ́ta nìyẹn, pé ó ti ṣe operation mẹ́ta, pé kó má lóyún mọ́ o. Mo wá sọ fún pé mi ṣáwá sọ anything. So ìgbà tí mo wá síbí, ó wá rí daddy, mo tún wá rí oyún nínú ẹ̀. Mo wá pé báwo, mo wá rò lọ́kàn pé báwo ló tún ṣe lóyún báyìí, pé ọmọ méjì tó wà lẹ́yìn, pé kó máa tọ́jú ọmọ méjì tó wà lẹ́yìn, pé kò yẹ kó tún lóyún mọ́. Mo ṣàwà ń gbàdúrà láti ṣàwà pray fún, láti wá pray fún. Ìgbà tó wá di àná, wá pè mí pé láti wá sọ fún mi pé kó wá rí wọn ní èyí Monday. Mọ́yìn wá pè mí pé ó fẹ́ lọ ṣe operation o ní èyí Monday o, pé kò lè wá o. Mo wá pé bàbá padà, bàbá wá ní Sunday àná kó gbúdọ̀ lọ kó tó di pé ó lọ sí iye hospital lẹ́yìn o. Bí mo wá ṣe pè padà yẹn pé kó attend service ní àná, ó wá ṣe dé nìyẹn. Ó ṣe wá wá, ó ṣe wà ní bàbá, bàbá gbàdúrà fún wọn, fún ní Psalm 23 pé kó kà á, kó fún wẹ̀, ó gbómi dání, bàbá gbàdúrà fún pé kó máa mu omi yẹn. Bàbá wa ó wá sọ, ó ní àlá tó máa ń là yẹn wípé òun tuntun lálá yẹn o, wípé ẹnì tuntun ti wá pé ọmọ inú wò wá jì. Bàbá ṣáà pray fún pé ọmọ inú ẹ̀ pé á máa jì, pọ́mọ yẹn ò dẹ̀ ní kú, kò ní níbi ti tẹ́lẹ̀. Bàbá wa pray fún, bàbá wa pẹ́ pé ó ní ìgbàgbọ́ pé òun fúnra ẹ̀ ló máa bí ọmọ ẹ̀. Ló wá ní àpé bàbá ẹlẹ́kẹ́rin operation ẹlẹ́kẹ́rin lélẹ̀, pé òun ò lè labour fúnra rẹ̀ mọ́, wípé wọ́n ti ṣe operation mẹ́ta fún un, òun ò lè labour mọ́. Operation wọ́n ti sọ pé kóun wá ṣe, wípé January lọ́dẹ̀ fún un, wípé nígbà tí ẹni ẹ̀ tó títí wá pé kọ́mọ ẹ̀ bá kú, pé kóun wá ṣe operation yẹn lẹ́yìn kọ́mọ ẹ̀ bá tún lọ kú. Bàbá wa ní kò ní kú. Bàbá wa fún lómi toró sọ nígbà tẹ́ni ẹ̀ wá, ó lómi yẹn, omi olómi kan tí bàbá tó ń gbàdúrà tó lòun mú, ó lòun wà ní tí ẹ̀ bàbá ṣe fún un, ó ní ọmọ yẹn tó wá ń jì padà, ó ló tún wá ń jì padà. Nígbà tó ní òun ọmọ yẹn padà tí ọ̀tá bàbá ṣe fún òun mú, kọ́mọ yẹn tún jì padà, nítorí òun ò pọ̀ mímí ọmọ yẹn mọ́ tẹ́lẹ̀. Nígbà tẹ́ni yẹn tún wá, bàbá wa tún pray, bàbá sómi fún lánàá, wọ́n tún pray fún pé ọmọ yẹn á jì, pé á rí ọmọ òun náà wà láyé, á wà láàyè. Nígbà tí mo gbà tó wá pè mí lálẹ́ àná lóru wípé pé sísà mi pé ọkọ̀ ti donate ẹ̀jẹ̀ òun, pé kèmí náà tó wá donate ẹ̀jẹ̀ fún mi ti láti ẹ̀. Mo wá lókè pé mò ń bọ̀, pé mò ń bọ̀. Mo ní ìbọn náà wà ní àṣà tí mo wá ṣe pé aláàrẹ̀ tí mo débẹ̀, ọ̀pẹ̀ ṣàwà mú mi lọ sí library tó ti máa donate ẹ̀jẹ̀. Wọ́n wá bèèrè lọ́kùn pé ṣé mi lóyún? Mo ní mi lóyún. Wọ́n nígbà mo ṣe period last, wọ́n á December 5 mo ṣe period last. Wọ́n wá lè donate ẹ̀jẹ̀ wípé torí ó ti súnmọ́ etílé o, pé èmi tìrì ọ̀la four ọ̀la five, pé agbára mi ò lè pé wọ́n á ní àgbè pé ṣe pé mo fún ní last year, pé agbára mi àgbè. Wọ́n ní á pé kí ọkọ ẹ̀yẹn máa dá mi padà, pé kódà gan pé wọ́n ń gbẹ̀jẹ̀ lára obìnrin gan níbí, pé ọkùnrin ti máa ń gba ẹ̀jẹ̀.
Pé kó dá mi padà pé èmi ò lè fún lẹ́jẹ̀. Ọkọ ẹ̀ ṣáà pé ìwọ̀n awẹ́ lòmíì. Tó ìgbà tí ọkọ ẹ̀ wá rí dókítà ẹ̀ tó fẹ́ ṣe operation yẹn, dókítà wá sọ fún yín pé, ó sọ fún ọkọ yìí pé kó fọkàn balẹ̀ wípé eléyìí tó lé eléyìí tó jọ wípé ó máa tó, pé kò ní ìdí tó tún gbá ẹlòmíì. Ó ṣàwà sọ nínú ọkàn mi pé kí Ọlọ́run kó gba ọwọ́ dókítà ẹ̀ kó bá ṣiṣẹ́ ìyanu, kí ọmọ má sọ dànù tó lòun